Ọjọ́ mẹ́ta.
Ojú ẹ̀ ló ń dán yìí. Fine girl.
Ṣe ṣáà wà dáadáa?
Wà òkè mà, ẹ̀yin kọ́ mà. Bùkúnmi.
Sister mi, ẹ pẹ̀lẹ́.
Ẹlẹ́dẹ̀.
Màámi, ṣé ẹ rí bí sister mi ṣe rí ni? Ẹ wo bójú wọn ṣe rí ẹ. Ìgbà tó wà nílé gan-an kò worst fún wọn tó báyìí. Àbí ṣé ní kúrò nílé ọkọ báyìí?
Ah ah, kí ni ìtumọ̀ wọn? Ṣéjọ́ ta bá gùn là ń kọ̀run ni? Bẹ́ẹ̀ ni ṣe rí, ọlá ò rí bẹ́ẹ̀.
Màámi, ẹ wo bí mo ṣe wà yìí, oúnjẹ àárọ̀ kò kí n bá tọ̀sán, ìyà yìí ti pọ̀ jù, I'm tired, everything ti sú mi.
Èmi sì ní ṣéǹjì kan lọ́wọ́ tó lè fi wọkọ̀. Mo ì ní bóyá bíi ₦100 kan náà lábẹ́ pílò nílé bẹ́ẹ̀. Ah, òun ni mo ti pa pọ̀ mi. Wò ó, gbà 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 gbà.
Màámi, ẹ ṣé.
Má fẹsẹ̀ rìn, kò fi wọ mọ́tò. Aláàánú á wọlé tọ̀ wá.
Ẹ tún wá ní ẹ gbogbo tó wà lọ́yìn lẹ kó fún mi pátápátá.
Agbára Ọlọ́run. Tó wà lọ́wọ́ mi ni mo
Ẹ gba 59 yín náà fi
Máa a ní kó fi kó lè gbé délé.
Ẹ gbà, ẹ fi sọ́wọ́ kó má dà pé màá fi sẹ́ńtì. Ẹ ṣé, màámi.
Iṣẹ́ ọkọ.